Kó máa bí gbogbo wa bá ń jó. Gbogbo wa bá ń jó. Àbí ṣùgbọ́n òsín bẹ̀ tí wọ́n làlùjọ fújì o. Torí ijó bẹ́ẹ̀ ìyẹn wẹ̀nẹ̀. Ijó bẹ́ẹ̀ ìyẹn wẹ̀nẹ̀. Mo gbà pé ijó bẹ́ẹ̀ ìyẹn wẹ̀nẹ̀. Ijó bẹ́ẹ̀ ìyẹn wẹ̀nẹ̀. Yàgbà pé ijó bẹ́ẹ̀ ìyẹn wẹ̀nẹ̀. Ijó bẹ́ẹ̀ ìyẹn wẹ̀nẹ̀. Ọba ṣe sí mi yọmọ tó bọ̀ láhùn àbọ̀ kọ́ta ẹ̀ yọ. Mo tún ṣe sí ní bọ́dọ̀ lẹ́ẹ̀mejì. Mo ṣe pé ṣe pé o. Mo ṣe pé ṣe pé. Ṣe pé tí mo rí Olúwa mọ̀ mi kàn. Ṣe pé tí mo rí Olúwa mọ̀ Lagos. Ṣe pé tí mo rí Olúwa mọ̀ Lagos. Mo ṣe pé ṣe pé o. Ṣe pé tí mo rí Olúwa mọ̀ Lagos. Gbogbo àṣà tí mo bá ń dá. Àkà tí mo bá ń dá. Àlọ́ kẹ̀dẹ̀ rírí sínú. Ó kẹ̀dẹ̀ rírí sí. Gbogbo àṣà tí mo bá ń dá. Bọ́lọ́bà ló ń bọ̀, bọ́lọ́bà ló ń bọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àlùjọ lérè fújì iṣẹ́ ìdè. Àlùjọ lérè fújì. Àlùjọ lérè fújì. Jọ́nà ṣé kí ní ẹ̀ fún mi? Ṣé kí ní ẹ̀ fún mi? Ṣé kí ní ẹ̀ fún mi? Ṣé kí ní ẹ̀ fún mi bàbá olóyè? Sọlẹ́ Mákindé o. Sọlẹ́ Mákindé o. Máa gbọ́ bí mo ṣe ń wí. Máa gbọ́ bí mo ṣe ń forí